Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ní àárọ̀ nínú. Ọmọ Yorùbá tàtà, à ń pariwo lórí ọ̀rọ̀ Kwara State. Àwọn kan sọ wípé na lie, àwọn kan ò believe. Ṣé wá rí situation report nísìn? Ó jẹ́ kó yé wa pé ó ti worst kọjá bá ṣe lérò. Màá fún yín ní video evidence àwọn ará ìlú, bí mọ́tò ṣe wá ń kó àwọn èèyàn kúrò nínú ìlú. Máa ṣe kí ni? Máa gbé wá fún wa. Oh, God of mercy. Bí mọ́tò ṣe wá ń kó àwọn èèyàn kúrò nínú ìlú, máa gbé wá fún wa. Ibi mẹ́fà ló ti dá oró ní Kwara State. Ìjọba dẹ̀ wá lù, wọn ò rí nǹkan kan ṣe sí. Ìjọba wà lù wọ́n, wé wọ́n dé fìlà kọ̀ọ̀kan mi. Adé ń pariwo kínní. Gbogbo àwọn mùsùlùmí oníjàgídíjàgan tí wọ́n kún orí social media, wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò ní fẹ́ rojọ́ púpọ̀ jù because mo kàn mú situation report wá fún wa ni, ká lè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Situation of things. Today is 18th of August 2021. Àdínwógún padà sẹ́yìn, 2025. Ẹ má bínú, mo hot gan with the situation of things, pẹ̀lú bí mo ṣe rí tí wọ́n ṣe ń kó àwọn ọmọ kéékèèké láti fi já labalábá kúrò nínú ìlú. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Ẹ má bínú, ẹ máa réyàn tó máa kọjá sí ẹni ẹ fẹ́ wá bá mi fix internet mi ni. Okay.
You have a second?
Okay, no problem. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ pọ̀. Ẹ jọ̀ọ́, má bínú, wọ́n try láti bá mi fix internet sí ṣọ́ọ̀bù mi ni, a lè máa rí internet fi ṣe program. Now, ìlú mẹ́fà ní Kwara State ó ti di ahoro. Màá play video fún yín pẹ̀lú bí mọ́tò ṣe ń load àwọn aráàlú, including àwọn ọmọ kéékèèké, láti lè gbé wọn sá àsálà fún ẹ̀mí wọn ní Kwara State. Màá tún wá fún yín ní fídíò kan, ìyẹn ni màá kọ́kọ́ play first. Kẹ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá yẹn ní Kwara State. Kẹ́ wo bàbá arúgbó yẹn. Ṣé bàbá yẹn lè provide ₦30 million? Ọmọ Yorùbá, bàbá tí ẹ ń wò lójú amóhùnmáwòrán mi, máa fún yín ní volume, ẹ gbọ́. Bàbá yẹn ò lè provide 100,000, ká má wàá sọ 30 million. Ó kidnap ọmọ bàbá yẹn mẹ́ta. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Wọ́n kidnap ọmọ bàbá yìí mẹ́ta, wọ́n demand fún 30 million nílùú tó lọ́ba tó níjòyè. Pẹ̀lú ọjọ́ orí bàbá yìí, kí irú bàbá yìí lọ wá 30 million wá? Wọ́n ti pa àwọn tó máa pa o. Àwọn ọmọ ti bàbá yìí lọ request fún ₦30 million báyìí. Tẹ́ bá ti wá wo fídíò tìyẹn tó, ẹjọ́ máa bá mi share o, because a máa sọ̀rọ̀, àwọn kan máa sọ pé irọ́ ni gàrí, kò sí kankan. Àwọn àáfà tó ní ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà, wọn ò jáde sí kan sọ̀rọ̀ o. Àwọn àáfà tó ń fojoojúmọ́ bára wọn jà, ẹnẹ́jì tó fi ń jà, tó fi gbéra wọn lọ sí court, wọn ò lè fi protect àwọn ará ìlú wọn lọ́wọ́ kidnapper, lọ́wọ́ bandit, terrorists. Àwọn ará Ìlọrin, àwọn àáfà wọ̀nyí, àwọn the same set of people tí wọ́n sọ wípé èèyàn náà làwọn, ìlú àwọn ló mójú ló pé jù. Ẹ bá mi hashtag àáfà Habib Lágbàjì is also from Ìlọrin. Ẹ hashtag Alifulani, ẹ bá mi hashtag Baba Bariga. He is the president of Ogo Ìlọrin. Baba Bariga is the president of Ogo Ìlọrin. He should be able to do something to all these things that is going on there in that country, in that state, sorry. That state is already messed up pẹ̀lú àwọn Fúlàní. Ṣé ẹ̀mí àwọn èèyàn kò jọ wọ́n lójú ni? Ìjà tó ń jà, ipò tí wọ́n dùn, ìyẹn ló jẹ wọ́n lógún. Bàbá Bariga, wọ́n pera wọn ní president àwọn Ògo Ìlọrin. Àwọn Ògo Ìlọrin, ẹ máa rí wọn bó ṣe kó wọn sá lọ kúrò nínú ìlú sí. Ah, kábíyèsí o. Àwọn Ògo Ìlọrin, àwọn ọmọ kéékèèké, máa kàn cover face àwọn ọmọ yẹn díẹ̀díẹ̀ nítorí YouTube.
YouTube wọ́n accept gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó bá jẹ́ children program, ó níbi tó máa lọ bá wa gbé sí. Nǹkan tó bá jẹ́ adult, ó níbi tó máa lọ gbé sí. So eléyìí ṣe adult program ni, tó bá wá rí children níbẹ̀, ó ní nǹkan tó máa fine mi. Èmi ò dẹ̀ lágbára ẹ̀, ẹ̀mí mi ò gbé. Àwọn ọmọ tó jẹ́ kó jẹ́ ògo ìlú Ìlọrin lọ́jọ́ ọ̀la, máa ka àwọn state yẹn fún yín. Mo ti kọ gbogbo ẹ̀ sílẹ̀, máa kà fún yín kẹ́ gbọ́ nǹkan tí wọ́n là kọjá. Ẹ wá rà àwọn arúgbó bí wọ́n ṣe di ẹrù, bí mọ́tò ṣe ló ń kó àwọn èèyàn sáàsálà fún ẹ̀mí wọn kúrò nínú ìlú ọba ńlá gọmù. Ẹ mo tẹ̀ tí list gbogbo ẹ̀ sílẹ̀, máa lọ gbéwèé yẹn wá sí, máa kà fún yín. Kẹwẹ́nu lẹ̀ kẹwẹ́nu ọkọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ títí bàbá oní ₦30 million. Ẹ má bínú bí program yìí bá ṣe lọ. Ẹ mo nínú gan nínú òsì yẹn, ó kàn pọ̀ sí ní kọ́ ló ń ṣàánú mi, kọ́ lọ kó ṣàánú mi. Ẹ kì í ṣe pé mo sick, mi ò sick, mo wà okay o. Káwọn èèyàn má rò bí mo sick. It's just nature of my body, nature body mi ni. Òun ló ràn burúkú yìí, òun burúkú ló ràn ta ìjà wo tí bá lè wà. Òun burúkú ló ràn. Èyí tẹ́ bá fẹ́ walk wá sí store mi, wá sí ṣọ́ọ̀bù mi, ṣẹ́ ti rọrùn. Òun burúkú burúkú ló ràn yìí, but èmi now, ẹ jẹ́ ká gbọ́ lẹ́sẹsẹ báyìí. Ẹ má bínú sí mi o bí bá ṣe ń sọ̀rọ̀ ẹ, bí program yẹn bá ṣe ń lọ. Ẹ má bínú, ẹ ṣáà bá mi gbà bẹ́ẹ̀. Mo fi Elédùmarè bẹ̀ yín. Èmi náà mọ̀ pé program mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó lẹ́tìkẹ̀, ó dùn dáadáa kí n má sọ nǹkan mi. So ẹ bá mi ṣe, ẹ má wò tìyẹn information tí mo ń pass out live. Àwọn èèyàn wa ta ní ká dù òun ni kẹ́ bá mi wò. Ẹ ṣe.
A gbọ́ pé kò sí ẹnìkankan ní inú ìlú mọ́ báyìí. Wọ́n ń sọ, àmọ́ àwọn míì wọ́n ní irọ́ ni, irọ́ ni, irọ́ ni.
Ìlú tọlọ́gbọ́n mọ̀, kò sí ẹyẹ, kò sí ẹyẹ ń bẹ. Àwa ní káyìn ká fún bẹ́ẹ̀, ká wá rí pé Ọlọ́run ní bẹ, Ọlọ́run ní bẹ.
Àmọ́ ńgbà tí kinní yìí fẹ́ ju ara lọ.
Ó dára lọ àbó ti dára lọ. Dára lọ dé ẹni jẹ́ gbọ́ bẹ́ẹ̀.
Ìgbà tí kinní yìí.
Gbéyàwó tó gbọ́ ma kí ló wá kú? Ó fẹ́
Ó ní kí irú bàbá yìí lọ mú 30 million wá.
Kọ́lọ̀ má jò dára lọ, kọ́lọ̀ ń bá wa darí ẹ̀mí.
Bàbá, ìrànlọ́wọ́ kílẹ̀ wá lè béèrè lọ́wọ́ gómìnà wa nípínlẹ̀ Kwara àti àwọn tí wọ́n ń bá wọn ṣèlú, Ẹnjìnìà Káyọ̀dé Àlàbí tí wọ́n ń jẹ́ deputy governor wa nípínlẹ̀ Kwara, ìrànlọ́wọ́ wo lẹ lè bẹ̀ wọ́n sí gẹ́gẹ́ bíi pé àwọn náà mọ tó yẹ káwọn ṣe?
Ọmọ ìrànlọ́wọ́ sọmọ pé nǹkan kan kì í gbóná kó má dẹ̀, àrò gbóná kó má tutù. Bí nǹkan yóò ṣe padà tí ó di tútù, àti pé owó yìí ní nǹkan kan.
Bàbá, èlò ni wọ́n ní kẹ́ ẹ mú wá gan kẹ́ fi gba ọmọ yìí?
30 million, 10 10 million ẹnì kan.
Ẹnì kọ̀ọ̀kan, wọ́n ní ₦10 million ni wọ́n ń béèrè fún ọmọ kọ̀ọ̀kan.
Náírà kan, ìní náírà kan.
Bàbá, kí ni wọ́n fi bò ni wọ́n ṣe ń pè yín gan, àti pé báwo ni wọ́n ṣe ń sọ fún yín pé?
Níjọ́ tí wọ́n lọ, wọ́n mú nọ́mbà wọn kalẹ̀ fún mi pé báwọn bá ti lọ tán o máa
Gbogbo èyí tẹ́ bá mọ àwọn àáfà tó wá láti ìlú Ìlọrin, ẹ bá mi máa ṣáàjú, ẹ má bá mi send ẹ̀ sí wọn.
Ó dìje ló báyìí tí wọ́n ti kó àwọn ọmọ yín lọ?
Dìjà àrùn àbí ó dìjà àrùn lónìí.
Ó dìjà àrùn tí wọ́n ti kó àwọn ọmọ yín lọ.
Wà lọ́wọ́ wọn. Wọ́n wá pé, wọ́n tún wá pè pé bàbá ó nìyí láti látàná, ẹ̀ pé wọ́n ẹ̀ pè àwọn ṣé ẹ̀ níjẹ ọmọ, ṣé ẹ̀ níjẹ àwọn ọmọ yín mọ́ ni á nídìí kò owó ní òsì àlówó ni láyé á nídìí.
Bàbá, a gbọ́ pé wọ́n tún pa ẹnìkan náà ni.
Ṣẹ́ni tí wọ́n pa mọ́júmọ́ yìí, òun ọmọ mi tá a jọ ṣáwá, ọmọ mi àgbà.
Àwọn ẹrù yìí sì ń bẹ́ lù tẹ́ ẹ̀ mú nǹkan kan kó lù ú.
Ṣáàlà kódà nǹkan tí ìjọba fún wa bẹ́ẹ̀ mẹ́. Àwọn ẹrù ìjọba yìí ni wọ́n wá ní ọmọ yìí kan pa mọ́júmọ́ yìí ló wá gbé ṣáàmánù oníhìn, ṣáàmánù oní, ṣáàmánù ọ̀dọ́, ṣáàmánù oníhìn, òun ló ń pàtúrò lu yín látijọ́ tẹ̀ ti lọ. Àwọn sólà tí wọ́n kó fún yín yìí, àwọn kíní iná gbẹ̀ngàn tí ń pè kíní iná wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn làwọn ń pàtúrò ẹ̀. Bóun ni àwọn ṣe rí díẹ̀ kó ń bẹ̀. Ó bá di ní ọ̀la, ẹ mú mọ́tò wá. Wọ́n wá nítọ̀ àwọn wa ọkọ̀ táǹkà méjì káwọn fi wá kó ẹnu ẹ̀rù táwọn bá lè kó nìlú lẹ́yìn sólà ní kinní ní gbogbo nǹkan tí pé ọkọ̀ bá lè kó. Àṣé bí wọ́n ti ń bọ́ ọmọ mi sọ̀rọ̀, àṣé wọ́n gbọ́. Nígbà tí ilé mọ́ láàárọ̀ yìí, àárọ̀ tòní yìí, àárọ̀ tí ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n bá lè pa wọ́n fọ́ lérí yẹn.
Wọ́n pa ẹni tá à ń wí yìí.
Wọ́n ní yìnbọn sí, wọ́n yìnbọn sí, wọ́n gbẹ bá gbogbo gbó lẹ́lẹ̀ báyìí, wọ́n ní ọ̀tá kún lẹ́lẹ̀ báyìí tí ìbọn wọlé lára ẹ̀. Nígbà tí ìbọn wọlé lára ẹ̀, wọ́n wá dì í.
Nígbà wọn wá jọ wá kùsẹ̀ kí kónkó kí wọ́n máa fọ lérí.
Bàbá, ṣé ẹ̀yin nìkan lẹ wá rí ibi sákò ń lu ni àbí ẹ̀yin mélòó lẹ rí ibi sákò ń lu?
Aṣáko àwọn ọmọ mi àpò àwọn mi ò sí àwọn bàtà ti dé tàrí nǹkan kan mọ́, àwọn mi ti lọ bí iṣẹ́ náà, àwọn ọmọ wọ̀nyí ti ń lọ bí iṣẹ́ àárú tí wọ́n ti kágboro.
Ìgbà tí kò síbẹ̀ ti jẹun.
Tá a ṣe jẹun. Wọ́n ti lọ, wọ́n ti àwọn míì tí ò lè tí wọn ò dàgbà àti ṣe nǹkan kan, àwọn níbẹ̀ lọ́dọ̀ mi níyà yìí, àmọ́ gbogbo àwọn tí wọ́n lágbà àti ṣiṣẹ́, gbogbo láti dájú wọn ti lọ.
Bàbá wa ìmáàmù Ọlọ́gọ́mọ, àwọn náà ni wọ́n ń sọ bí ìròyìn aburú, ìròyìn láabi bí ó ṣe bó ṣe ṣẹlẹ̀ tó fi já sí wípé wọ́n fi kó wọ́n fi gbéra gbọ́ndí tí wọ́n ò mú nǹkan kan dé Ìlọrin níbí látàrí pé wọ́n sá fún ẹ̀mí ara wọn. So à ń rọ gómìnà wa nípínlẹ̀ Kwara pé ẹ dákun, ẹ tún bá wa wá túnbọ̀ wá nǹkan ṣe sí n tí ń ṣẹlẹ̀ yìí. À ń ké gbàǹjarè, à ń ké gbàǹjarè, ẹ dákun, gbogbo tẹ́ bá mọ̀ pé ẹ lè fi ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ẹ dákun, ẹ bá wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá, ẹ bá wa share fídíò yìí kó kan àwọn gómìnà, kó gómìnà wa, kó kan àwọn aláṣẹ wa, kó kan àwọn ará. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bàbá yìí, àwọn ọmọ tí wọ́n kó báyìí, wọ́n ní ₦30 million òní wọ́n ní kí wọ́n wá wá níbo wọ́n ti fẹ́ rí ₦30 million. Bàbá yìí láwọn ò lákàntì, bàbá yìí ò lákàntì lọ́wọ́.
Ọlọ́run lọ ní mo gbà káàtì nàmbà mi sí lọ́dọ̀ Ọlọ́run, wàláhì mo fọlọ́run búra. Àmọ́ kò á sí bùkátà tí wọ́n ṣe láyé tí mo bá gbé síwájú Ọlọ́run, ó máa bá lọ ni. Ní mo bá bùkátà lọ ni.
Ìyàwó bàbá wa tí mọ̀mọ́ Ọlọ́gọ́mọ̀ tí wọ́n jọ sá kúrò nílùú, àwọn náà ń bẹ níbí. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn náà.
Àtàwọn ọmọ
Àti àwọn ọmọ náà ń bẹ níbí. Ìyá wa, ẹ bá dárúkọ yín fún àwọn aráalé.
Nímọ́tà Àwẹ̀dá lorúkọ tèmi ń jẹ́.
Tọ̀, a kú rògbòdìyàn ní ọ̀tún lọ́sì. Ọlọ́run ọba ọba àlekè ọlá tí ń bá ní tún nǹkan ṣe, Ọlọ́run bá dá gbogbo nǹkan yín tí ó sọnù, Ọlọ́run bá dá padà. Táwọn ọmọ náà tí ń bẹ lọ́wọ́ wọn, Ọlọ́run bá dá padà. Dáhùn, kí nìkan tí ẹ̀yin rí sọ fún àwọn ìjọba wa lórí ìṣẹ̀lẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí tí ń ṣẹlẹ̀ sí wa nílùú wa Ọlọ́gọ́mọ̀ àti gbogbo àti kàràkàrà rẹ̀ ságbẹ̀ bàbá ńlá gàn mú.
Eléyìí náà ní ṣòkòtò níkà.
So ẹ dákun, ẹ̀yin náà, kí nìkan tí ẹ̀yin náà bá rí sọ àti wípé báwo gan-an, kí nìkan tó tiẹ̀ gbé ẹ̀yin náà kúrò nílùú, ẹ bá ṣàlàyé rẹ̀ kí àwọn ará náà tún gbọ́.
Tó gbé wa kúrò nílùú, gbogbo tí ń ṣẹlẹ̀ ní agbègbè láti abala náà ni à ń ti rí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Ìwọ bàbá yìí, ní tí ń ṣẹlẹ̀ yìí, ẹ̀rù ń bàyàn, ọkàn èèyàn balẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Wọ́n sì ń sọ fún mi pé Ọlọ́run bẹ ibi tẹ́ ń lọ náà, sọ́lọ̀ náà kì í bẹ ń bẹ. Níbi ọjọ́ eré àwọn dé dúró yìí bo ni àwọn ò tún mọ wá digba pé àwọn ń lọ, àwọn ò nílé kankan nídàálẹ̀, àwọn ò nílé nílọrin. Ṣé irú ọjọ́ eré àwọn ò mọ wá lọ lé wọ àwọ̀sùn ká? Borí èèyàn bá wà wọ̀sùn ká tó bá la ẹ̀mí rẹ̀, ó mọ̀mọ̀ yá. Ó di níjọ́ Sunday báyìí, àwọn ọmọ ń fọṣọ lọ́wọ́. Ìní
Ẹ bá mi gbá wálẹ̀, ẹ bá mi share.
Àsọlọ ló ti ní kí n jẹ́ kán máa lọ. Ló bá ku èmi àti bàbá ńlẹ̀ àti àwọn ọmọ mẹ́ta. Asásì àwa márùn-ún bá. Sábà bá dáná fún mi, ó jẹ́ àgbà náà. Ìdáná tí wọ́n bá ti jẹun tán, ìyẹn palẹ̀ mọ́. Ìyẹn kò bá sílé. Ń lọ ilé aládùúgbò lè sùn. Ọ̀dọ̀ ìyàwó ẹ̀gbọ́n wọn náà ní lọ lè sùn yìí, ìyàwó bàbá baálẹ̀. Ibẹ̀ náà tún wá dí wa mọ́ ní ọjọ́ Tuesday yìí.
Níjọ́ Tuesday tó kọjá yìí.
Tó kọjá yìí, aago 11:30 ó ti kọjá. Wọn ò yìnbọn.
Aago 11 alẹ́.
Ee, 11:30, 11:30, 12 ń bọ̀ wá.
12 lálẹ́.
Lálẹ́. Èmi sì ti sùn, mo wẹ̀ tán ni mo lọ bẹ̀. N ò tiẹ̀ jẹ́ lèmi ò jẹ ni mo ní ìlé jẹ. Oúnjẹ ń bẹ, ọkà ń bẹ nínú kúlà. Nígbà tí ilé wa mọ́ ni mo wọ́ mu ọkà fún àwọn ọmọ táwọn ìyá wọn ti sá lọ tán láwọn ò lè dúró, àwọn ọmọ tán láwọn ò lè fìlú lẹ̀. Àwọn bàbá wa ti ń bẹ nílẹ̀ yìí, bàbá Mọ́gàjí ò lọ, bàbá lè mọ́mọ́ ò lọ, káwọn wá fìlú kalẹ̀. Mo bá ra ọkà ń gbóná fún wọn, iná jẹ. Èmi ò jẹun, mo wọlé àyàdókò àlọ́ta lè sùn. Èmi ló bá di gbìí náà mo gbọ́ lójú oorun. Wọ́n bá lẹ́kùn wọlé, mo bá wa lérí, àwa mẹ́ta là ń bẹ ní Adébọ̀ nílùú. Péré ńlá kù.
Bílùú ṣe tó.
Bílùú ti tó.
Ẹ̀yin mẹ́ta péré.
Bàbá balẹ̀ yìí àtèmi àti ìyá Kàfáyá.
Ẹ dábàá ṣe fídíò nítorí Ọlọ́run, ẹ bá ṣe rẹ̀ dákun.
Àwa mẹ́ta kù nílùú yìí. Lúlù tó wíwọ́. Lúlù tó wíwọ́. Gbogbo owó tí ń bẹ lọ́wọ́ tèmi, wọ́n gbàǹgbà báàgì bàbá yá ni. Fóònù mi wà ń bẹ. Káàdì tí ń ta wà ń bẹ.
Wọ́n wọnú ilé lọ nígbà lè bá àwọn bàbá lọ́hùn-ún, wọ́n já gbogbo fíríjì náírà tí à ń bẹ wọn kò.
Gbogbo àwọn nǹkan, gbogbo nǹkan ní yín báyìí máa ń bẹ lù ú.
Wọn kó oúnjẹ táàrí kó àtàwọn ọ̀rọ̀ àwọn ọ̀sìn wa táàrí kó ní jẹ́ bànújẹ́ ọkàn fún wa. Ẹni tó tún wá lòun ó ṣàánú wa, tó lòun ó ṣèrànlọ́wọ́ fún wa, tá a jọ gbá ládùúgbò kan tá a jọ ń jẹ múmu, ó ní ká wá láàárọ̀ yìí. Èmi dé nígbà tí ilé mọ́ wọn náà lè dìtọ̀ wọn mọ́lé láti bá wọn kọ́lé, wọn ti lọ lè pa wọn yìnbọn fún ìbò rán wọn afọ́gi mọ́ lérí. Níta rínu àrílé lọ dépò tá a rí ọ̀nà oúnjẹ gbogbo ẹni wà lọ́tún lọ́sí wọn ní táwọn rí yóò dá ká mọ́ lọ lé o, táwọn rí yóò dá ká mọ́ lọ lé o.
Ìyá wa, bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò yín.
Mímọ́ta Àwẹ̀dá lórúkọ tèmi jẹ́ láti Ọlọ́gọ́mọ́.
Ìyá wa Nímọ́tà Àwẹ̀dá láti ìlú Ọlọ́gọ́mọ́, òun náà ni ẹ ti gbọ́ ohùn wọ̀nyí látàrí bò ní ṣe bó bí ṣe ń ṣẹlẹ̀ ní ìlú Ọlọ́gọ́mọ́ àti kàràkàrà Ọlọ́gọ́mọ́. Ìyá wa Nímọ́tà láì dákun, kí ni nǹkan tí ẹ̀yin náà ó bá wa bẹ ìjọba kí wọ́n ẹ tá ké gbàǹjarè fún wọn láti ràn wá lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí? A gbọ́ pé wọ́n ní àwọn ọmọ tí wọ́n kó àwọn mẹ́ta, wọn ní ₦30 million ni wọ́n ń béèrè fún.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, kí ni ẹ̀bẹ̀ tẹ́yin náà ráwọ́ sí àwọn ìjọba wa?
Tó nǹkan bá rí kán fi ṣàánú wa, kán fi ràn wá lọ́wọ́, báwọn yóò ti ṣe jáde ní kókó. Bí ìlú ò bá ṣe wọ̀ mọ́, níbi tá a bá rí àmì rí lé.
Ẹ gbọ́rọ̀.
Yàyí gan bí ò ṣe dúró mọ́, àtúnfẹsẹ̀ fẹ́.
Ẹ tún lọ.
Tá a bá sàtìrẹ́ mi yọ káwọn tọ̀hún bí wọ́n ti ṣe ríbi dé ní solúsàn wa bá.
Tọ̀, eléyìí tí à ń bẹ àwọn ìjọba wa náà báyìí pé kí wọ́n dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ràn wá lọ́wọ́ bí ogun àwọn báńdíìtì bí wọ́n ó ṣe kúrò ní ìlú nípínlẹ̀ Kwara ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn Ọlọ́gọ́mọ̀, kí wọ́n dákun, kíjọba Kwara ẹ dákun Ọlọ́run, chairman wa, Honourable Fẹ́mi Yusuf ní Ìfẹ́lódùn, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde lọ́wọ́. Ẹnjìnìá Káyọ̀dé Àlàbí, deputy governor wa ní ìpínlẹ̀ Kwara, ẹ dákun, Ìfẹ́lódùn lẹ́yìn náà ti wá, ẹ dákun, ẹ̀yin náà bá wa dìde sí ọ̀rọ̀ yìí, kí ológun àwọn báńdíìtì dé yìí kí wọ́n arẹ́yìn rẹ̀, dákun torí Ọlọ́run, ẹ̀yin náà lè rìn ṣàwọ́ bẹ́ẹ̀, torí a mọ̀ yìí pé alágbára rẹ̀, ẹ dákun, lágbára Ọlọ́run ọba fi yín síbẹ̀, Ọlọ́run ó fún yín ṣe.
Ìfẹ́ tú aṣọ ìtàn ìgbà tó
Ẹ dákun, ẹ jẹ́ kí a tún bá kan nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú, kí a tún bá wọn sọ̀rọ̀ pé kí ni nǹkan tí àwọn náà rí sí àti pé kí ni nǹkan tí báwọn náà ṣe gbọ́ tó ń lọ, káwọn náà kí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ dákun, bọ́dà wa, kí ni orúkọ yín?
Orúkọ tèmi ni Abdulrasheed, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin, mo dẹ̀ jẹ́ ọmọ bíbí Igbó Àgbọn, torí ibi tí èèyàn bá gbé, tí èèyàn fi dàgbà, tí ó lọ léèwé ńbẹ̀, kò tọ́nà sì tún ní o ṣe ríre ńbẹ̀, so ó ti jẹ́ ọmọ ibẹ̀ náà nù. Àti gbọ́rọ̀ yìí lágbà tí ó ti ń ṣẹlẹ̀, bàbá ńlá làwọn ń gbọ́. Ìgbà tó yá, a tún ń gbọ́ pé wọ́n ti dé Àgànmú. So wọ́n sàn á gbọ́ one after the other. So ó wá ń wá lẹ́nu pé bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń ṣẹlẹ̀, ó wá jọ bẹ́ẹ̀ ni pé à ń ṣe sísìn fíìmù pé tí wọn rẹ̀ bá jáde lónìí o, ẹ̀ ń retí tú wa náà ní àwọn ìjọba ní wọ́n darí wa. Initially gan tí mo kọ́ sọ ni pé mo bẹ gómìnà wa AbdulRahman AbdulRazaq. So ní tẹ́lẹ̀, wọn èyí kí ka gbogbo àwọn ìgbèríko tó wà nífẹ̀ẹ́ lódùn, wọn èyí kà kún tẹ́lẹ̀ náà. So wọn èyí kà kún ìgbà tí ò sì sọ̀rọ̀ bá dìtì gan náà. So ó lójú àwọn nǹkan tí wọ́n ṣe fún wọn níbẹ̀ bọ́ ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ìgbà tó ti wá di pé insecurity ti ṣẹlẹ̀, tá a rójútùú kankan mọ́, ó yẹ kí wọ́n bá wa dìde sí i kádà nǹkan torí Ọlọ́run. A bẹ̀ wọ́n kí wọ́n rò pé àwa tí wọ́n ń pa yìí, tá ń pa àwọn bàbá wa, tí wọ́n ń já àwọn ìyá wa gbé, tí wọ́n ń jẹ́ fún gbé, àwa yìí náà la dìgbò fún wọn tá a jáde tí wọ́n fi dé rìsíìtì tí wọ́n dé. Tá bá wá pa wá, tá bá pa wá lù tán, kò sẹ́lómi tí ó tún dìgbò mí o. Kánà kan torí Ọlọ́run kí wọ́n wá wa ṣe ọ̀nà tí ọ̀rọ̀ tí security ó fi wà ní ìlú. Lẹ́yìn tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé báwo ni àlejò ṣe máa ń mọ adìẹ funfun nínú ọbẹ̀ tí ìbá ṣe kó bá ní ọwọ́ onílé nínú? Àwọn èèyàn ń bẹ nínú ìlú tí wọ́n ń fún wọn ní owó, tí ìbá ṣe bẹ́ẹ̀ ni kò yẹ kí wọ́n lè máa rí wa hẹ́ńtà báyìí. So ẹ dákẹ́ tí Ọlọ́run gbogbo ẹ̀ yẹn yẹn, ẹ bá wa ṣe investigation lórí rẹ̀. Then a dẹ̀rẹ̀ pé ẹ mú àwọn kọ̀ọ̀kan náà, bẹ́ẹ̀ ṣe mú wọn, àròjù tù mú tẹ̀ mú wọn, àwọn káyọ̀ àwọn kan sọ lójú ẹ jẹ́ ká rí wọn. Ṣé wọ́n dáhùn mọ́ ní?
Ṣòkòtò àti ṣẹ́ẹ̀tì lélẹ̀ àti gèlè.
Ìgbà táwọn bá pa àwọn èèyàn lọ́nà igbó tí wọ́n ń pa wọ́n, àwọn tẹ́ bá mú ẹ̀ bá tiẹ̀ lè pa wọ́n rántí, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lẹ́nu wọn, ẹ jẹ́ ká mọ ibi tí investigation yẹn dé. So ẹni kálukú ló fi mọ tí ọ̀rọ̀ So àwọn èyí tó wá ṣẹlẹ̀ báyìí tó fi di pé àwa jáde síta, òun ti àwọn bàbá àtàwọn yàrá ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. So ẹ̀yin ẹ wo bí wàá ṣe dàgbà tó, ta ló tọrọ kí òun dàgbà tó báyìí wọ́n sì tó máa sánná ní bàbá yìí ṣe wà. So gọ́fìnà wa, ẹ̀yin náà ní bàbá, deputy governor wa, ẹ̀yin yà, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ló ní bàbá. Kò sẹ́ni tó tọrọ ohun tí ń ṣẹlẹ̀ fún bàbá yà àtàwọn ìyá kò ṣẹlẹ̀ sídìílé òun. Ẹ má jẹ́ kán tó pé ẹ má jẹ́ kán máa sọ pé ìgbà tí Torí ẹni tó bá kàn ló mọ̀.
Eléyìí náà ní ṣòkòtò. Onígèlè.
Ẹ̀dá tó ẹ wà tí bí àwọn ìta wa láti ìgbàrún tí wọ́n ojú ló jẹ́ jíjẹ. Àwọn ọmọ wọn tó ń bẹ lọ́wọ́ lọ́wọ́, àwọn mẹ́ta wọn ní kán máa lọ mú 10 million wá fún ọmọ kọ̀ọ̀kan. Ẹ dákun, iṣẹ́ wo lèèyàn fẹ́ ṣe láàrin time tá a wà yìí téèyàn ò fi rí 30 million tán ní kán máa lọ mú wá? Ẹ dákun tó lọ, ní tá a wá fẹ́ bẹ̀ yín fún bí a ṣe rọ́nà àti gba àwọn tó wà lọ́wọ́ wọn kalẹ̀. Ẹ bí bàbá yẹn sọ, bí ẹ ṣe sọ, tí ò bá ṣe gbọ́n àmọ́ lọ gbé bòmí. Àmọ́ àwọn tí ń bẹ lọ́wọ́ wọn kò sára tí wọ́n lè fi wọ́n dá. Ẹ̀dá kan tó lọ́hùn, ọ̀nà tẹ bá gbà, tẹ bá mọ̀ pé ẹ lè gbà láti fi ran wọn lọ́wọ́ tí wọ́n fi ní lálàsí àwọn tí ń bẹ ní ọwọ́ wọn. Ìlú tí kìíní yìí ti ń ṣẹlẹ̀ kìí ṣe ìlú kan. Ó ṣẹlẹ̀ ń bàbá, ó ṣẹlẹ̀ lọ́lọ́gọ́mọ̀ báyìí, ó ṣẹlẹ̀ ní gbọ̀ngbọ̀n tí wọ́n ti kú òun bẹ́ẹ̀ lílùú tí ò ṣe tẹ́ bá dé bẹ́ẹ̀ èyí ń gbé bẹ́ẹ̀ báyẹn ṣe ó ti di igi oko. Ẹ bá kódà ẹran gan ìkọ́ tẹ́ran gan bá gbóhùn ìmọ̀ wọn gbàgbó lọ. So gbogbo àwọn ìlú yìí ní ti ń ṣẹlẹ̀. Ẹ̀ sọ̀tọ̀ lọ ẹ̀ sì bọ̀ díẹ̀ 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 díẹ̀.
Mo láwọn ọjà nínú náà dáadáa.
Ìgbà tí àwọn ní tá à ń jẹ tá bá nǹkan tá à ń jẹ tá a bá rí mọ́ tá à jẹ àwa náà tá à ń bẹ tá à ń yan gànpá wa nínú ìgboro.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ wọ́ọ̀kì wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá. Àdìrẹ ní gbogbo aṣọ tí mo ṣó láti ẹ̀kọ́.
Tó bá ti kó báwọn tí ń bẹ nínú igbó tán, nǹkan àwọn náà bọ̀ nù o. Àwọn ẹ̀dẹ́ àwa náà là ń lọ bìkan síbìkan kó má ṣe pé àwọn olókùn tí ó padà máa lọ lé dá lọ́nà. Ẹ̀dá kẹtọ́rọ Ọlọ́run, time tá a wà yìí, gbogbo agbára ni gọ́ọ̀mẹ̀ntì ní tí wọ́n lè ṣe nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀.
Mo lánàá colour fún style.
Ẹ má kọjá ìgbọ́ o, ẹ má kọjá ìgbọ́ o. Gbogbo ayẹyẹ la níwọ̀ lọ́rùn, a sì ṣe tó yẹ ká ṣe fún yín nígbà tẹ́ ẹ nídìí, nígbà tẹ́ ẹ nídìí wa. Àwa náà ti wá nídìí yín báyìí. Ẹ dákẹ́ tó Ọlọ́run, ẹ jáde sí wa láti ran àwọn ìyá wa àtàwọn bàbá wa. Báyìí tí ń sọ̀rọ̀ yín nísìn, ẹni tí ó tiẹ̀ tó jẹ́ tẹ́lẹ̀ kó jẹ́ ìyá mi gan, ìmọ̀ ibi tó wà báyìí, ìlẹ̀ sọ pé ibi tí ìyá yìí wà ní báyìí. Àti láti locate wọn nísìnyí, àárí wọn locate, àmọ́ ibi táwa wọn sí. Ẹ dákẹ́ tó Ọlọ́run, ẹ ṣàánú wa ní ìlú Ọlọ́gọ́mọ̀ ni Sàgbẹ̀rí, Igbó Àgbọn, Búdesù, Ajégúnlẹ̀, gbogbo àwọn kò sí ẹ dé bẹ́ẹ̀ tẹ́gbẹ̀ẹ́ yẹn mọ́. Àwọn tẹ́lẹ̀ ń sọ pé wọn àfẹ́ kí ó tánìsì òṣèlú tó wà ń ta náà fi sọ pé ìkankan ọ̀rọ̀ ó ń lé sí i o. Tó bá dẹ̀ ti ń mú síkí àbí tó bá ti ń mú ogun àbí ìjà kan ṣẹlẹ̀, tó bá ti ń pé 24 hours, wàláhì tàláhì, ó ti lọ́wọ́ onílé, ó sì lọ́wọ́ àlejò nínú ni. So ẹ dákẹ́ tó Ọlọ́run, abẹ́ yín, arọ̀ yín. Ẹ dákun, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún láǹfààní láti bá fídíò tá à ń ṣe yí pàdé, ẹ dákun, ọ̀nà kan tẹ́ lè fi ràn wá lọ́wọ́ náà ni pé kẹ́ bá wa share rẹ̀ débi tó bá yẹ kó dé. Ẹ share rẹ̀ sí WhatsApp, ẹ share rẹ̀ sí Facebook, ẹ share rẹ̀ sí Twitter, ẹ share rẹ̀ sí gbogbo àwọn social media pátá ni kẹ́ bá wa share program yìí sí kó fi kàn wọ́n lára, torí ẹni tó bá sì kàn kó má padà wá kan o. So ẹ dákẹ́ tó Ọlọ́run, abẹ̀yìn, arọ̀ yín. Ọlọ́run ní ba ìlú Kwara jẹ́, Ọlọ́run ní ba Ìfẹ́lódùn jẹ́, kò ní ba local government ẹnì kọ̀ọ̀kan wa jẹ́, ìlú tẹ́nì kọ̀ọ̀kan ti jáde, agboolé wa Ọlọ́run ní bàjẹ́.
Ìlú tó jìnnà síná.
Àwa tẹ́rí ìlú Ìgbòho lọ́yìn àwa ń gbé, à sì máa ń lọlé lọ́dọọdún. À nílùú tá lọ mọ́ báyìí bá ti tán, torí àwọn tí ń gbèlú tá lọ lè ń bá àwọn náà ti lé kúrò nílùú yìí. Ìlú kí àwọn afẹ́ lọ lé sán ìlú. Ẹ̀dá kan tó Ọlọ́run, abẹ gómìnà wa, abẹ̀yìn, ẹ̀dá kan tó Ọlọ́run, bá wa tètè ẹ bá wa ta gìrì sí ọ̀rọ̀ security ṣẹlẹ̀ yìí. Ọlọ́run ó ṣàánú, Ọlọ́run sì dúró tì wá. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Abdulrasheed.
Ẹ ṣeun, Mr Abdulrasheed. Ẹ dákun, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ ní ẹnu Mr Abdulrasheed yẹn. Ìpèníjà tí à ń pe gómìnà wa nípínlẹ̀ Kwara, tá à ń pè wọ́n láti ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ nílùú wa Ọlọ́gbọ́mọ̀, Baba Ńlá, Ságbẹ̀, so Bùdó Gbèsù, Àjẹgúnlẹ̀, Bankole, Igbó Àgbọn, káàkiri gbogbo àti agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀.
Beautiful, beautiful àdìrẹ.
So ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ Fẹlá àti ẹ̀mí bákan náà, ẹ dákun, bá ń ṣe káàkiri àwọn tí wọ́n jẹ́ aláṣẹ nípínlẹ̀ Kwara kí wọ́n bá wa share fídíò yẹn káàkiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dákun, ẹ̀yin ẹ̀dọ́ wa tí mo wà, bàbá wa Imam, bàbá Chief Imam Ọlọ́gọ́mọ̀, so tí àwọn náà wà involve nínú incident tí ó ṣẹlẹ̀ tí wọ́n sá kúrò nílùú. Báyìí ṣe ń báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá wa Chief Imam Ọlọ́gọ́mọ̀, wọ́n ń bẹ nílọrin báyìí báyìí báyìí. Wọn tójú bọ̀rọ̀ wọn fi wá lọrin, wọ́n sá kúrò ní o, wọ́n sá fẹ́mi ara wọn. Àwọn dúkìá wọn ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé, ọmọ wọn ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé. Tó ń ti bí ẹ ṣe wà yìí náà, Ẹ dákun, eléyìí náà ló jẹ́ ká ṣí bọ́ sí online láti ṣe láfi kí gómìnà wa kọ́ lè mọ̀ wípé nǹkan tá à ń pass through kì í ṣe nǹkan tó kéré nílùú wa baba ńlá Ọlọ́gọ́mọ̀ ká àti kàràkàrà ìlú náà. So ẹ dákun, bàbá wa Chief Imam Ọlọ́gọ́mọ̀, ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí kí wọ́n lè mọ̀ yín jù báyìí lọ.
Èmi ni Alhaji Àwẹ̀dá, Chief Ìmáàmù Ọlọ́gọ́mọ̀. Nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, bí mo ṣe bá délẹ̀ yìí náà ni àwọn agbébọnjà lóru ní nǹkan bí aago 11:30 wọ́n wá fọ́ gíláàsì ilé mi. Wọ́n sì fọ́ gíláàsì, wọ́n wá bá mi ní inú yìí náà. Wọ́n bá jí mi, wọ́n ní pé bàbá òní pẹ̀lẹ́pẹ̀lẹ́ dìde dídìde tí mo pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó sì kí ẹdún bẹ́ẹ̀. Wọ́n sì jòkó, wọn tọ̀ lé jòkó ń bẹ̀ ń yẹn tí wọ́n mi ṣàròyé. Àwọn ọmọ mi tí wọ́n gbọ́hùn mi gbọ́hùn wọn, àwọn kan rí sá lọ, àwọn kan ò rí bí, àwọn tí wọn ò rí bí sá lọ ń bẹ lọ́wọ́ wọn nísìn tí wọ́n ti gbé wọn.
Bàbá wa Chief Imam Ọlọ́gọ́mọ̀, ẹ dákun, orúkọ yín tí ẹ dá lẹ́ẹ̀kan, ẹ bá mi tún dá fún àwọn ará ilé. Orúkọ yín gẹ́gẹ́, dákun bá mi.
Èmi ni fún
Bàbá wa Umar, Chief Imam Ọlọ́gọ́mọ̀, abẹ́yọ̀ bàbá nílùú Ìlọrin ní Onílàdé, òun náà ni bàbá sọ́wọ́. A gbọ́ wípé láti bí ọjọ́ 3 sẹ́yìn, òun náà ni agbébọnjà ni wọ́n ti ń jà wá ogun ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn, tí wọ́n ń kó ẹrú, tí wọ́n sì ń kó ọmọ, tí wọ́n ń kó lù ú, tí wọ́n ń gbéyà, tí wọ́n sì ń gbé àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ nínú ìlú. Ẹ dákun, ìṣẹ̀lẹ̀ tó wá gbé ẹ̀yin dé Ìlọrin, báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí wípé ní nǹkan yín àti àwọn nǹkan míì náà tí ẹ ti ṣe àfojúrí látàrí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ bá ṣàlàyé fún ara ilé kan lè bá wa ṣí ẹ̀rẹ̀ káàkiri.
Èyí tí ó tó jẹ́ àfojúrí mi tó ìwà bà mí nínú jẹ́ kò kọjá ọmọ mi tí wọ́n fi lọ ń bẹ lọ́wọ́ wọn o. Ìyàwó ẹ̀gbọ́n mi ń bẹ lọ́wọ́ wọn o.
Ọmọ yín tí wọ́n gbé lọ yẹn, wà lórúkọ rẹ̀?
Ó ṣì pa o, nǹkan tó ju àwọn èèyàn wá ń rí nìyẹn o.
Lukumanu Alabi tí ń ṣe ọmọ àwọn ń bẹ àwọn bandits agbébọnjà báyìí báyìí bá ń ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Mo láwọn àdìrẹ tó fine nínú ọjà.
Gómìnà wa nípínlẹ̀ Kwara ó kàn rẹ̀ dáhùn.
Ayé tí wàá sí ká máa kó ọjà sí, kò sí àní-àní
Àfíìsì náà tún bẹ lọ́wọ́ àwọn agbébọnjà.
Rábàtú ìyàwó bọ̀dá mi ń bẹ lọ́wọ́
Ó yà àwọn mẹ́ta. Ráfátù náà ń bẹ lọ́wọ́ àwọn bandits nífẹ̀ẹ́ ló dùn nípínlẹ̀ Kwara lọ́dílù Ọlọ́gọ́mọ̀. Ẹ dákun, ẹ bá wa ṣí ẹ
Any style tẹ bá rí lọ́wọ́ mi, mo ní another colour, another colour, another colour fún wọn.
Kí ni ó jòkó sí?
I have five fine colours, five fine different colours fún each style tẹ bá rí.
Mo ń kún ọkùnrin pé bàbá dákun, bàbá dákun, bàbá dákun, bàbá.
Size 14.
Mo ti délẹ̀ yìí tí sùn. Orúkọ kọjú kọjú.
Ẹ tó bá lo 14, 16 máa lélẹ̀.
Ìjà láwọn gbà yín bó ní ti ìlówó ìní kankan, kò sí kankan tí mo ní.
Ẹ dákun, gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ ń wò wá káàkiri àgbáláyé, ẹ dákun, ẹ bá mi share fídíò mi yìí nítorí Ọlọ́run. Ẹ dákun, a kí gómìnà wa nípínlẹ̀ Kwara lẹ́ẹ̀kan sí i. Ẹ gbìyànjú lóòótọ́ o, àmọ́ gbìyànjú yín kò tí ì yọ látàrí.
Ẹ bá mi pín ètò. Ẹ rí pọ́ lẹ́tìkẹ́ báyìí. Wọ́n ní ojúmọ́ kan drama kan, ojúmọ́ kan drama kan. Ta ló ń pè mí?
Àwọn ìṣẹ̀lẹ̀ láti tí ojoojúmọ́ ṣẹlẹ̀ nípa àwọn agbébọ̀jà tí wọ́n ń da ìlú Ọlọ́gọ́mọ̀, Sàgbẹ̀, Babanlá tí wọ́n ń dà á láàmú.
Ojúmọ́ kan drama kan, òun ló ń ṣẹlẹ̀ nílùú Kwara State.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ṣe fídíò mi kó kan gómìnà wa lára. And then Honourable Fẹ́mi Yusuf, wọ́n jẹ́ executive local government chairman nílùú Ìfẹ́lódùn, nípínlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ẹ dákun, ẹ̀yin náà ẹ bá wá nǹkan ṣe sí i, ẹ bá wá nǹkan ṣe sí i. Bí kinní yìí bá da, orí yẹn là á fi sọ. Bí ò bá sì da, ẹ̀yin náà lẹ ṣàgbákò rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sí kinní yìí kí àwọn tí wọ́n ń jẹ́ agbébọnjà, tí wọ́n ń dààmú ìlú, tí wọ́n ń kó ìlú, ẹ dákun, ẹ bá wá nǹkan ṣe sí i. Tẹ́ ẹ lè ṣe ń bẹ lọ́wọ́ yín.
Ẹ dákun tó rọ lòun náà la wá la bẹ̀yìn sí. Ẹ bàbá, bó wa ni a gbọ́ wípé wọ́n ní gómìnà wa ní ìpínlẹ̀ Kwara pé wọ́n ti ṣe ètò bí àwọn ọlọ́pàá ni àbí àwọn nǹkan míì àbí àwọn èròjà ogun tí wọ́n ti ṣe.
Lọ́dọ̀ tí wá o, oko inú oko táwa wà kódà rí tó jọrú ẹ̀ láyé.
Ṣé gbọ́?
Pé àgbébọ̀njà kan, ọlọ́pàá kan, kìnìún kan. Bí aago 7 bá ti lù, àti jẹun alẹ́. Ìjẹun alẹ́ wa a máa wá lè mí fúkẹ́ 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 lábẹ́ bẹ́ẹ̀dì.
Tọkàn yóò balẹ̀.
Ọkọ̀ kò sóorun.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe.
Ṣé gbọ́ ṣẹ̀yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, jẹ́ ń jòkóó. Ẹ wò ó, ẹ má bínú pé mo polówó ọjà, àṣà jẹun. Ẹ má bínú, mo láwọn aṣọ tó fine tó fine lóríṣiríṣi. Ó yàpá yìí. Tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, 76 Wentworth Street South, òun ni mo wà ní Hamilton downtown. 76 Wentworth Street South, Hamilton downtown, òun ni mo wà. Ẹ lè rán yàn wá, ẹ lè walk in fún ara yín. Parking space wà tẹ́ lè park mọ́tò sí. Ẹ̀yin tẹ́ bá ní mọ́tò, parking space wà. Ẹ wo aṣọ kúnnulé left, right, kọ́nàkọ́nà tó wà gbogbo bẹ̀, aṣọ kún gbogbo bẹ̀. Now, ẹ jẹ́ kí n kà àwọn ìlú tí wọn ò gbádùn ara wọn fún yín ní ìlú yẹn. Ọlọ́gbọ́mọ̀, Ságbẹ bí Ságbẹdẹ náà pé, Òkè Ọdẹ, Òkè Ọdẹ àti Baba Ńlá àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n fèsì bóòlù ìyá mi ní ìlú Kwara State lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé wá rí àdánwò tó ń kojú yìí, kì í ṣe pé ń wá ń lọ lọ́jọ́ kan o. Tó bá ṣẹlẹ̀ ń bí ilé ni, á ṣẹlẹ̀ ń bò mí lọ́la, á ṣẹlẹ̀ ń bò mí lọ́tùnla, á mú ìfẹ́ lódò, á mú kinní kan. Bí wọ́n ṣe ń fèsì ẹ̀ every day òun nìyẹn, every day káàkiri. Wọ́n ti wà lẹ́nu incident yìí sí more than 2 weeks. Kàkà kéwì àgbọn wá dẹ̀, ó ń le sí ni. Kàkà kí ìṣòro yìí dínkù, ìṣòro yìí pọ̀ sí ni. Ẹ̀yin ìyá, ẹ bá mi ṣí ẹ̀. Ẹ rí bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ nínú fídíò yẹn pé kẹ́ bá wọn pè sínú WhatsApp group káàkiri, kẹ́ bá wọn ṣí ẹ̀ káàkiri, kí gbogbo àwọn èèyàn àtàwọn tó wà ní ìdálẹ̀, àwọn tó wà lókè òkun, kí wọ́n lè mọ̀ nǹkan tí wọ́n fèsì nílùú Kwara, tí wọ́n dẹ̀ ṣe bíi pé kò sí kankan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, tí wọ́n ṣe bíi pé ilẹ̀ Yorùbá wà nínú àlàáfíà, tí àwọn èèyàn dẹ̀ ń kú lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí ara ní àwọn èèyàn, tí àwọn èèyàn wà nínú ìfọ́nàfọ́ nínú wàhálà nílùú Nàìjíríà. Kò wá tán síbẹ̀ ò ṣe rí fídíò eléyìí tí mo tún wá fẹ́ gbé wá fún yín. Mo fẹ́ kẹ́ máa wo bí wọ́n ṣe ń fi mọ́tò load ẹrù àwọn èèyàn kúrò nínú ìlú káàkiri, tó dẹ̀ sẹ́ni wípé àwọn gáràjì, ibùdókọ̀, wọ́n ti di ahoro. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti di ahoro. Ṣẹ́yí lọ́wọ́ ìsìn, Fúlàní máa gba Ìlọrin tán finally tí wọn ò bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Tí ilẹ̀ ìtìlú Ìlọrin la wá rí o. Ìlú wo la túbọ̀ tó jẹ́ next target? Ìlú wo la mọ̀ tó jẹ́ next target tí wọ́n ti plan, tí wọ́n ti kóra wọn jọ sí, tó jẹ́ pé kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ló kù? Gbogbo táyé sọ pé kọ́mọ Yorùbá jí, ká má sùn lélẹ̀. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ̀ ní ṣe orí burúkú. Bíbélì ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ. Ẹ jẹ́ ká dùn ẹ̀mí àwọn èèyàn wa. Ewu bẹ lóko ló ń gẹ́. Gbogbo àwọn tó máa sọ pé nàlá, inú mi dùn pé nínú fídíò tẹ́ ẹ wò tó fi interview àwọn èèyàn yẹn, ẹ̀rí tẹ́ni tó interview yẹn sọ fún àwọn bàbá yẹn wípé àwọn èèyàn wá sọ wípé irọ́ ni, kò sí kankan tó ṣẹlẹ̀. Ẹgbọ́n kan tí bàbá yẹn sọ, bàbá yẹn ní mẹ́wàá ṣẹlẹ̀ nígbà tí wọ́n lè kidnap ọmọ bàbá àgbàlagbà yìí mẹ́ta, tó ní kí bàbá yìí lọ mú 30 million wá. Ìjẹ́ tó bá béèrè 100,000, ìmáàmù ni wá o. Kẹ bá wà àwọn mùsùlùmí oníjàgídíjàgan o, wọn ò rí iná tó ń jó wọn kọ́ bomi pa. Ìjà lọ́jà kiri. Ohun tó bá lè mú wọn tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè sọ pé kí ìmáàmù lọ mú 30 million wá lókù bàbá tẹ̀ wò yẹn, ṣé bàbá yẹn jẹ́ tó lè provide 100,000? Ṣé bàbá yẹn jẹ́ tó lè provide 200,000? Wọ́n á dẹ̀ máa ní ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà, ìlú tó súnmọ́ tó jìnnà sínú tó súnmọ́ àlùjọ náà, ìlú Ìlọrin ni. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé eléyìí proof sí? Ẹ jẹ́ sáré gbé kejì wá. Kejì yóò gùn, short one ni, but máa cover face àwọn ọmọ kéékèèké tó wà bẹ́ẹ̀ torí YouTube. Ẹ ṣé gan. Ẹ wá bá mi gbọ́wọ́lé yẹn náà.
Ẹ má bínú o. Ah, ta ló pè mí direct call yìí? Èyí tẹ bá flash mi láti Nàìjíríà yìí, kò burú, mi ì ní bínú. Abiyamọ ì bínú, abiyamọ kì í bínú. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú o. Wọ́n mọ̀ pé kiri yẹn máa ń níyàn lára akẹ́kọ̀ọ́ máa flash èèyàn, flash èèyàn, flash èèyàn. Àmọ́ èmi ò ní bínú, yìí fi ṣoṣù, yìí fi para. Àgbà tí ò bínú wọn lòun lọmọ ẹ̀ pọ̀ jọjọ. Ó yá.
Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ bá post kíní kó dọ́dọ̀ gbẹ Kwara State Government. Ẹ dákun, gbogbo ló tuntun ká tán o. Àwọn ará Sàgbẹ̀rán tó lọ kó wáyé o, tẹ̀rí wọn kó wọn lọ o. Ẹ̀rí mọ́tò ló wà lọ́kàn náà kóró síbẹ̀ rẹpẹtẹ báyìí. Gbogbo ìlú báyìí, ẹ̀rù ń ba gbogbo èèyàn o. Ẹ wo àwọn aráàlú lélẹ́yìí o. Òkè Ọdẹ la wà báyìí o, gáràjì Òkè Ọdẹ la wà báyìí, báyìí ń ṣe fídíò báyìí. Ẹ dákun, ìjọba ìlà wa o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ohun tó ṣẹlẹ̀ ní òòlì ọmọ o. Láyé ọjọ́ òun, àwọn ọmọ kéékèèké wọn lè lọ sílùú kẹrin, ìlú karùn-ún. Àsìkò tá a wà yé, àgbàlagbà gan lé ní kò lè dárìn mọ́ láàrin aginjù. Ọlọ́run kó là wá o. Ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ràn wá lọ́wọ́. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Èmi tí mò ń sọ lélẹ́yìí, Gani Babatunde lórúkọ tèmi ń jẹ́. Ẹ dákun, ìlú Òkè Ọdẹ la wà yìí, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́rùn. Ẹ dákun, ogun tó ṣẹlẹ̀ yóò ti sú wa o. Ẹ̀rí gbogbo àwọn ṣe ń di ẹrù kó ń lé, ẹ̀rí ẹrù náà kó dé yìí o, náà sá lọ yìí o. Ẹrù láti Sàgbẹ̀, Ọlọ́gọ́mọ̀ lọ gbogbo ọ̀nà baba ńlá wọn kẹrù wọn sá lọ báyìí ni o. Ẹ dákun tó lọ́rùn. Ìlú yìí ti sú wa o, ó sú wa o. Àtàlábẹ́ àti gbogbo ìlú ló ti tú o. Ẹ dákun, ṣẹ́ni táwọn èèyàn ń sọ káàkiri báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Gbogbo ẹ ti fẹ́ mi tó mi tó ti gba bẹ̀rù.
Tọ́. Tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí kò yé wa o. Gbogbo nígbà kún sápò lu o. Ọ̀rọ̀ ló wà lọ́wọ́, ẹ dákun o. Sáré gbogbo àwọn kéèké náà, ogun wọn ṣe kó wọn káàkiri lé ní ẹ̀rí ẹ̀rọ àwọn èèyàn. Ẹ̀rí gbogbo oníkàkú báyìí, oníkàkú sápò ńlé ni o. Tá a bá sá lọ bí ìmọ̀ láti fẹ́ sá lọ. Ẹ jọ̀ọ́, ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, abẹ̀yìn o, abẹ̀yìn o. Ìlú tí ń túká mọ́ wa lórí o. Tí gbogbo olúwa túká tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Tí ìlú bá túká tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Ẹ jọ̀ọ́, a fi àsìkò yá fi rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Nígbà tí gbogbo ọmọ kékeré ń kó òǹlù, tágbàlagbà ń kó òǹlù, àwọn olókùn tẹ fẹ́ ṣèjọba lé lórí. So ó dọ́wọ́ wa o. Ẹ dákun tó lọ́lọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn ọjọ́ ọ̀la wa náà ń kó lọ yìí o. Táwọn ilé bá di kó òǹlù tán báyìí, kí ló tó kù tá fẹ́ máa jòkó lé lórí? So nígbà tó ọmọ onílù bá fìlú lẹ̀, bó làlejò wa ṣe máa fi fọwọ́ lálẹ́ lórí ilẹ̀ wọn? Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo mọ́tò tó wà ń gáràjì Òkèrè, àwọn tí lọ sí Sàgbẹ̀ lọ kó àwọn èèyàn, wọ́n ń sá kó lé àtẹrù àti gbogbo ẹ̀ náà kó lọ. Ilé ti pọ̀jù. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Adẹ̀ní a ní olórí nílùú Nàìjíríà, aláwọn aṣíwájú nílùú Nàìjíríà. Àfi k'Elédùmarè ṣàánú wa báyìí o. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ táyé á bá dákẹ́. Tó bá jẹ́ pé ìgbà tá ti pariwo ẹ̀ díẹ̀díẹ̀, nígbà tó ti ń bọ̀ yẹn la ti pariwo, nígbà tí táwọn ti Ìbàràpá ti ṣẹlẹ̀ ta ti ń pariwo, tó bá jẹ́ pé àwọn ti Kwara yà sí wa ni, ó possible káwọn ẹ̀mí tó ti sọnù ní Kwara, káwọn ẹ̀mí yẹn má sọnù. But instead of that, kí ni wọ́n sọ? Wọ́n nílùú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ náà. Nígbà tó tún máa sọ, wọ́n ní Kwara ò ṣe ilẹ̀ Yorùbá, wọ́n ní ìlú Ìlọrin ò ṣe ilẹ̀ Yorùbá. Òun rèé o, ó wá ṣe ilẹ̀ Yorùbá, kò ṣe ilẹ̀ Yorùbá. Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe ń sọnù, ẹ wo ohun tí wọ́n ń là kọjá. Ìlú ti dahoro. Àwọn ìlú mìíràn ṣì wà bẹ́yẹn tó yẹ pé fídíò táwọn yẹn bó ṣì máa gbé wá, àwọn yẹn náà ti dahoro. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ajé ojú òní tì wá o. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù torí àwọn tó máa wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ wá láǹfààní tẹ́ ti wò ó, ẹ̀yin dẹ̀ bá mi share. Ẹ wo bó ṣe rawọ́ ẹ̀bẹ̀ pé kẹjọ kẹ́ máa bá wọn share, káwọn èèyàn lè mọ nǹkan táwọn ń là kọjá. Gbogbo àwọn tó sọ wípé nàláì nàláì kójú kó tì wọ́n, ṣé wọ́n fẹ́ káwọn èèyàn wá kú tán lọ́ ṣe máa sọ wípé irọ́ ni, irọ́ ni? Because kò yé mi, ṣé wọ́n fẹ́ pa àwọn èèyàn tán ni? Ẹ́ a lot ló ṣẹlẹ̀ ní Nàìjíríà, a lot ló ṣẹlẹ̀. Ojú òní tí wàá ní gbogbo Nàìjíríà lọ. Yorùbá Nation no going back. Fáǹfààní ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ bá fẹ́ wá rajà ní ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity Downtown, 76 Wentworth Street South, Amity Downtown. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL, ẹ jẹ́ kí n lọ kó wá kí wá display rẹ̀ fún yín. Ọjà iléeṣẹ́ TL ti dé o. Kódà wá dé ju ti tẹ́lẹ̀ lọ. Àgbo jẹ̀díjẹ̀dí ti dé.
Àgbo diabetes ti wà, àgbo manpower ti wà, àgbo high blood pressure ti wà. Oríṣi product mẹ́rin ló wà available báyìí ní iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ jẹ́ lọ mú wọn wá, ẹ jẹ́ lọ mú wọn wá. Ẹ má bínú. Ẹ má bínú o. Yes. Ẹ má bínú. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíì tí wọn ò bá rí nǹkan, wọn ò ní believe. Wọ́n máa máa wò pé ẹnu làwọn kàn ń gbọ́, àwọn ò rí nǹkan tí wọ́n ń sọ ń pa ẹ̀. Òun mo ṣe máa ń like láti display ọjà. Ah, ẹ má worry, a ṣe ń settle down díẹ̀díẹ̀ ni. Ibi tá a bá ti máa máa ṣe program, máa máa kó àwọn sample ọjà, máa máa kó wọn súnmọ́ bẹ́ẹ̀. Bó jẹ́ nu showroom bíbá yìí ni, máa máa kó àwọn sample sí bíbá yìí so that á lè wà easier. So òun nìyí tí agúnmu máa power lélẹ̀ tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, tó máa jẹ́ kẹ́ dóbò bó ṣe wù yìí, àtàgbà àtọmọdé dídólóbò, ohun tẹ́ nílò lélẹ̀, kò ní side effect. Eléyìí báyìí ti jẹ̀díjẹ̀dí, jẹ̀dí tó ti pa yín lóko, jẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa, nǹkan tẹ́ máa lò lélẹ̀, confirm ní àwọn product yìí. Eléyìí báyìí ti diabetes ajẹ́bí idán, oògùn diabetes yìí, èyí tẹ́ bá nìdẹ tètè wá rà kó dílẹ̀ o, kó má di pé màá tún wá padà sọ fún yín wípé ó ti tán. Ẹyin tí wọ́n kó wọlé ní jọ̀wọ́ bíbá yìí, tá kó wọlé recent 4 days ó tó pápátá, ìmílò ẹ̀ṣẹ̀ dé. So oògùn diabetes lélẹ̀ fẹ́yìn tẹ́ bá dìde. Ẹ̀yin tẹ́ bá wá dìde ti high blood pressure, òun lélẹ̀, ti BP lélẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, they are all what they are all active. Máa ra káwọn ilé síbi ẹgbẹ́ kan bíbá yìí sí, máa wá small carton kan fi kó sí. So ẹ̀yin tẹ́ bá nìdí, ẹ pè mí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nìdí àwọn spiritual item, spiritual store wa ló wà ní angle sálẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun ni spiritual store wa wà. Ẹ̀ àti ní store fún oníkálukú, store wig wa, store jewelries wa, store aṣọ wa, kódà African store náà tún wà nínú bíbá ìtóbi gan o, but mi ti ra African food síbi. Àwọn tí mo takò kọjá ló wà bẹ́ẹ̀. Bí èyí tẹ́ bá nídìí ọ̀fadà, ọ̀fadà ṣì wà. Èyí tẹ́ bá nídìí èdè èdè wà. Èyí tẹ́ bá nídìí gàrí, gàrí wà. Ẹ̀wọ̀n bá African food tí mo nílò yẹn, epo èlùbọ́, gbogbo gbogbo sẹ̀mó, poundo yam, àwọn yẹn ti tán àti tàwọn yẹn tán nínú ilé ká tó move sí shop. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan yẹn, ṣẹ́yà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má wòra yín ní ìránṣẹ́ ilé ayé yìí. Ogun ni, ọmọ ológo ló lógo. Ẹlòmíì kọ́kọ́ máa dédé sùn, kò ní mọ what to do. Ṣe lásán ni? Ṣé wọn pé tí kò bá sú ẹ, wàá wà focus, wàá ní target, wàá dẹ̀ target, wàá bà. But tí nǹkan bá sú ẹ, o ò lè meet up now. Tó bá ti lè sún ẹ wo sísún mi jáde tó gbójú bẹ́ẹ̀, èèyàn ò ní débi tó ń lọ. Gbogbo àwọn kìíní, ẹlòmíràn máa ní pé ṣé gbogbo nǹkan náà di spiritual? Ṣẹ́rí spiritual attack òun ló pọ̀ jù, and there are so many ways tí ogun máa ń gbà fi affect èèyàn, fi jayọ̀ téèyàn dẹ̀ nímọ̀. Ẹlòmíràn kan máa ní pé kàn rù sóhun, nǹkan tó rù sí èèyàn kan tó máa ṣe rere nínú ayé ẹ, tó máa sọ ẹ́ déèyàn, tó máa jẹ́ kó wà òkè ni, á dẹ̀ máa rù sí ẹ. Wàá kàn pé wọ́n bí láì kékeré yẹn jàre, o ò ní mọ̀ pé ibi tí Sátánì ti lúgọ fún wọn nìyẹn. So many ways ni Sátánì máa ń gbà dandan ló máa ń gbà láti target èèyàn. Ogun wà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló lórúkọ, kò dẹ̀ wá sí bó ṣe wá pọ̀ tó, bógun ṣe pọ̀ tó láyè tí kò sí tí àdúrà kò ṣe kí ni kò ká, kò sí tí pàdúrà ò ká. Gbogbo èyí tẹ́ bá ṣàtìrí wípé bóyá ìtájẹ́tì kankan ní àmúbọ́ ni, àbá kàǹtì ni, àbá ṣetì, àbí ìkórira, promise and fail, anything anything, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ nídà tí wá tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi bí sí mi láì bọ́ tẹ́ bá wá, mo máa gbowó consultation. Àwọn tó bá mi dòwò pọ̀, wọ́n mọ̀ pé yes, àtàtò iyọ̀ dùn ẹnu ò ṣe é. Kò ẹ̀ṣẹ̀ nígbà tá a bá kọ́ sórí báyìí pé wòlíì ni wá, ìránṣẹ́ Ọlọ́run ni wá, confirm ni. Mo dẹ̀ ń dúpẹ́ fọlọ́run, mo ń dúpẹ́ fọlọ́run. Kò sẹ́ni tó bá mi dòwò pọ̀ níbi spiritual items mi tí wọ́n ò ṣe kíni, tí wọ́n ní testimony ayọ̀, tí wọn ò dúpẹ́ fún Ọlọ́run. Kì í ṣe mímọ̀ ṣe mí náà, àánú Ọlọ́run mo rí gbà. Ẹ̀ẹ̀mí ìṣe àyànjú rò wọnú iṣẹ́ ìránṣẹ́ àfihàn mi ni.
So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan tẹ́ lè lò fún spiritual, ẹ má ti torí pé mo ti máa ń búyàn lórí social media, kẹ́ wá rò bóyá ẹni ara ni mí. Ẹni ẹ̀mí lè mí o. Tó bá jẹ́ pé kí n proud of myself, I'm a spiritual person tó gbáski. That is why I have the fear of God. Ẹ lè bá mi níbi ìwà burúkú, ìwà olè, jìbìtì, ṣìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lè bá mi bẹ̀. Ṣùgbọ́n tó bá sọ pé kó mú ẹnu bébébébébébé, mo wà available bàjẹ́. Ọlọ́run ò bínú sí yẹn. Bible gan sọ, ó ní ohun tó bá ní ni wàá fi rẹ̀ mí ẹ̀ padà. Ẹnu mi ni mo lè fi gbára mi lọ́wọ́ ìjọba Nàìjíríà, lọ́wọ́ ìjọba tó ń pa àwọn èèyàn. So ẹ̀yin tẹ́ bá need anything fún spiritual items, àwọn pef, àwọn ọjà lóríṣiríṣi, àwọn nǹkan àdúrà jẹ́bídó tó confam, tó yẹ pé tí ẹ bá lò, ẹ mọ̀ pé yes, Jésù lọ́ba. Ẹ rí mi tí mo bá pariwo àṣejẹ́ mi, ẹ̀jẹ̀ Jésù ní ṣẹ́ròbí lásán ni owó ní kò sí kàn mí. Kò sẹ́ni tó bá mi dòwò pọ̀ tí mi ò ní sọ fún wọn pé ṣó gbàgbọ́ nínú Jésù? Tó bá gbàgbọ́ bẹ́ẹ̀, ẹni ọ̀sẹ̀ tí bá fún ẹ pé yá lọ lò fún kan báyìí, ẹ máa rí títóbi ìyanu Ọlọ́run, nítorí pé kí ni? Ọlọ́run ni Ọlọ́run máa jẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ kan tẹ́ lè lò fún spiritual items, àbẹ́ èyí ò kàn tẹ́ mọ̀ bóyá spiritual àbí kò spiritual, gbogbo ẹ̀ ò ṣáà tí ẹ̀ yé yé mọ́. Ẹ kó gbogbo àníyàn yìí tọ̀ Jésù lọ, ẹ kó tọ̀ Jésù lọ. Jésù máa bá yín ṣe, everything máa wà okay. So gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn nǹkan tẹ́ dojúkọ, ẹ pè mí, ẹ jẹ́ kájọ ṣe kí ni, kájọ fi ẹ̀mí jọ rin ìrìn náà ní agbára Ọlọ́run. Ojú òde ní tiwa, agara ò ní dá wa, ibi oníṣẹ̀lẹ̀ sí wa. Ìbájọ́ oníṣẹ́ ọwọ́ ni yín, ìbájọ́ oníṣẹ́ oṣù, ìbájẹ́ business lẹ́yìn ṣe tí gbogbo ẹ̀ wáyé yín mọ́ tẹkọ̀ wá rí pé everything ò lọ bó ṣe yẹ kó lọ, ẹ pè mí kí n fún yín láwọn kan spiritual items tẹ́ máa lò, everything will be fine. Àbẹ́yìn tẹ̀wá jẹ́ tó yẹ pé ó ti wẹṣẹ́ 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 wẹṣẹ́, kò rí èrè iṣẹ́, ìkọ́kọ́ ló wò díẹ̀, kọ́kọ́rọ́ kan ló dì mú, kọ́kọ́rọ́ yẹ̀mí abúlé yín lọ́wọ́, ìdè yẹn máa ṣe kí ni, ó máa já. Ẹni iṣẹ́ tẹ́ bá wẹ̀ pẹ̀lú ìfẹ́ olùgbàlà ní agbára Ọlọ́run alààyè, iṣẹ́ yẹn máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára yín, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára yín. Oṣù ọ̀nì Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Ẹ àbẹ́yìn tẹ̀ wá tí tájẹ́ẹ̀tì kankan, ẹ kàn rí ìjákulẹ̀, rí ìjákulẹ̀, àbẹ́yìn lálàkàlà, àbẹ́yìn rọ́wọ́kọ́wọ́, àbí ẹ̀ rí àìsàn láàgọ́ ara yín, àwọn nǹkan tẹ́ máa lò tí gbogbo ẹ máa dópin, gbogbo ẹ̀ ló wà available, gbogbo ẹ̀ ló wà available. Kì í ṣe bíi ti code ti tèmi yóò ṣẹ́rẹ́ lè, ó ti wà nú ẹ̀jẹ̀ ẹ́. Kí n wà ní Nàìjíríà, kí n má sí ní ìlú tó tutù wá, tó mọ̀ pé èyí kan máa sọ pé à ó ní nǹkan tó lè kí ọ sickness lò wó running nose ẹ̀, kì í ṣe bíi tẹ́lẹ̀. Oògùn òyìnbó gan ò lè wo eléyìí. Tó bá wù á wá, tó bá wù á lọ. Nature body ni, ó ti wà nú ẹ̀jẹ̀. Kí n wà níbi tó gbóná burúkú burúkú, mo máa ní cold. Ẹ̀bùn ni, orí ọ̀fẹ́ ni, mi ò dẹ́ complain fọlọ́run. Lẹ́yìn kí n sábà Olúwa ò ṣe é. Tí mo méjèèjì bá dípa, tí bá fẹ́ búlù ẹ̀ bá tí bá yẹ ṣe fún ọ pàdé, ah, Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é ni. So yẹn yàtọ̀, mo ṣẹ̀fẹ̀ nìyẹn. So gbogbo àwọn nǹkan tẹ bá need for spiritual items, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Any country tẹ bá wà, bàbá yín sẹ̀dẹ̀. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù, àníṣe lásán. Gbogbo ipá òkùnkùn lórí ayé wa, ilẹ̀ aláró á gbé wọn mì. Gbogbo agbára Sátánì lórí wa, ní orúkọ Jésù, ọ̀run adáná sun wá, finá palẹ̀ wọ́n mọ́. Àbójúwẹ̀yìn àdírógun mọ́, àwọ̀ wájú àdírógun, àwọ̀ ọ̀tún, àwọ̀ òsì àdígí ogun mọ́. Níwọ̀nba ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wá ogun Fáráò tí wọn ò rí mọ́, àwa náà máa ṣe kíni? A máa wá ogun ayé wa àti àwọn onígbòrò wọn mọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun, ẹ bá mi ṣí ẹ. Ire o.